إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله تعالى نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله تعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمدا صلى الله عليه وسلم عبد الله ورسوله. اللهم فصل وسلم على هذا النبي الكريم سيد السند العظيم ابن عبد الله بن عبد المطلب الهاشمي القرشي العربي، صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، إخواني وأخواتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Allah, ọba tí ò ní orogún tí ó sì láfiwé. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣẹ̀dá ẹnì kọ̀ọ̀kan wa, tólúkálùkù wá gbé kádàrá ẹ̀ wálé ayé pẹ̀lú àṣẹ Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run ọba fún oore àná ní tó ṣe fún olúkálùkù wa, ní ìta àmọ́ nínú àti ìta àmọ́. Ọpẹ́ ni fún Ọlọ́run fún oore èní tá ń bẹ nú ẹ̀ lọ́wọ́, tólúkálùkù tó ń lúgọ́nú, tó ń lúwẹ̀ nínú oore Ọlọ́run, nínú àánú Ọlọ́run. A dúpẹ́ oore tí Ọlọ́run padà wá ṣe lọ́la ní òtí tí tí ò tí tọwọ́ wa, tá a sì mọ̀ wípé Ọlọ́run ó padà wá ṣe. Àdúpẹ́ fọ́lọ́run. Àdúpẹ́ fọ́lọ́run ọba tó ṣe wá lólùgbàgbọ́. Bí ò bá kún ṣe wá lólùgbàgbọ́, kò sẹ́nìkan tí ó bí Ọlọ́run. Bó bá jẹ́ wípé ìjáde kèfèrí náà la bá wálé ayé fún, ní àwa tá a gba tọlọ́run, tá a gba ní Muhammad sallallahu alayhi wa sallam, kò kú dín nǹkan kù fọ́lọ́run. Àwa wọ̀nyí wá ń tara bẹ́ẹ̀ fi dúpẹ́ fún Ọlọ́run tó ṣe wá ní màlẹ́, tó ṣe wá ní lónìí gbàgbọ́, tó ṣe wá lẹ́ni tí ń tẹ̀lé sunna Muhammad sallallahu alayhi wa sallam. Ọpẹ́ ni fún Ọlọ́run, àkí Ọlọ́run. Àṣewá gbà yí pé kò sẹ́nìkan tá a lè sìn, tá a forí kanlẹ̀ fún, tá a pẹran fún, tá a pèdìẹ fún, tá a forí balẹ̀ fún bí ìbá ṣe Allah, bí ìbá ṣe Ọlọ́run tó dá sánmà, tó dá ilẹ̀, tó dá mi, tó dá yín náà. Òun náà nìkan ló tó sìn, òun náà nìkan ló tó sìn, kò sẹ́lòmíì mọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ọba yìí ló tó sìn, òun náà ní dúró tì ní tí ìfẹ́ nílẹ̀. Àdúpẹ́ fún Ọlọ́run náà. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa bẹ fáni Muhammad níbi tó sùn sí nílùú Madina. Àdápadà oore tí ń bẹ nú gbólóhùn sallallahu alayhi wa sallam, oore tí ń bẹ ń bẹ, Ọlọ́run máṣá kí wọ́n ká ìpín kárí gbogbo àwa tá a sọ sallallahu alayhi wa sallam, kó wá fi àlùjánnà fi san wá lẹ́san látara bẹ̀, látara salatu fani Muhammad sallallahu alayhi wa sallam. Àwa kí gbogbo jákèjádò ìlú Yorùbá tí wọ́n ní àǹfààní àti máa gbọ́ Sunna TV Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, etí náà ò ní di, ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní ṣàìmá ríran mọ́. Àlàáfíà ojú, àlàáfíà etí, àlàáfíà inú, àlàáfíà ẹsẹ̀, àlàáfíà oríkèéríkèé ara ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run dákun jẹ́ ó pé, Ọlọ́run má di wa kù, Láwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Jàmá, eléyìí ni ọ̀rọ̀ Ọlọ́run, ìdánilẹ́kọ̀ọ́ Ọlọ́run ní ohun tí yóò ṣe wá láǹfààní láyé, tá a sì róorí ẹ̀jẹ̀ lálìkìyẹ́ ọmọ. Kò sí ohun tó wá dáa tọ́rọ̀ Ọlọ́run, kò sí ohun tá a lè gbọ́ tá a fi máa wá dunnú tí ó fi jẹ́ ìtẹ́lọ́rùn fún wa láyé, tá a fi ráàánú Ọlọ́run, tá a fi rí ìfọ̀kànbalẹ̀ lọ́dọ̀ Ọlọ́run bí ìbá ìṣọ̀rọ̀ Ọlọ́run. Ala bi dhikrillahi tatma'innul qulub. Lẹ́yìn ò bá gbọ́rọ̀ Ọlọ́run, kí ló fẹ́ gbọ́? Eléyìí lọ̀rọ̀ Ọlọ́run tó fi ránṣẹ́ sí aṣáájú ẹ̀dá Muhammad sallallahu alayhi wa sallam láti wá jẹ́ fún gbogbo àlìhùnmá ẹ̀. A wá bára wa sọ̀rọ̀ Ọlọ́run lọ́jọ́ tèní nípa ìmáa yára wa ní nǹkan, ìmáa jẹra wa ní gbèsè, ìmáa gba nǹkan lọ́wọ́ ara wa, ìmáa gba nǹkan lọ́dọ̀ ẹni tó ní fẹ́ni tí ò ní, ìmáa rara wa lọ́wọ́ lọ́dọ̀ ẹni tí ó ní lọ́dọ̀ ẹni tí ò ní. Lápèjúwe, mo lóko, mo sì nílẹ̀, mo sì mọ oko ro dáadáa, mo sì mọ bọ́n ṣe wọ́n ń ṣiṣẹ́ oko. Àmọ́ mi wá ní owó tí mo lè fi ra nǹkan àbí tí ń fi pèèyàn síbẹ̀ tí ó bá ń ṣiṣẹ́ oko òní. Ẹnìkan wà dúró pé pẹ̀lú ògo tí Ọlọ́run ń ràn ẹ́ lọ́wọ́ láti yá ẹ lówó láti fi ṣiṣẹ́ oko òní. Tóko náà bá wá jáde o, ohun tá a bá rí ń bẹ̀, á jọ pín lérí iye báyìí, iye báyìí tí ó lákọọ́lẹ̀. Mo fẹ́ ṣe nǹkan, mo fẹ́ ṣòwò, kò sì wá sówó lọ́wọ́ mi, mo sì mú owó ṣe. Ohun tí bí ò sì wá mú owó ṣe, ohun tí ò sì wá mú owó ṣe, àmọ́ olówó, Ọlọ́run fún lówó, Ọlọ́run bò láṣìírí. Ó tẹ̀ tó lè wá jẹ́ pé mú owó ṣe náà, àmọ́ Ọlọ́run ní bùkátà rẹ̀ kó bíyá. Ó lè dúró pé òun ó ràn lọ́wọ́, òun ó yá ní owó láti fi ṣe òwò. Irú ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ ni, ètò wo ni ṣẹ̀ríà gbé wá tá a bá fẹ́ yá nǹkan lọ́dọ̀ ara wa? Mo ní góòlù ńlé, wọ́n sì fẹ́ lo góòlù, mo sì fẹ́ yá ẹ ń góòlù. Bówo ni Ìsìláàmù ní ká tó sí sí ò ní fi wá di fìtínà láàrin ara wa, sí òfin ní wá di ohun tá a máa fà láàrin ara wa? Lóòótọ́ Ìsìláàmù pè wá ká ṣàkíyèsí pé ká ran ara wa lọ́wọ́, ká dúró tira wa nígbà ṣòro, ká ran ara wa lọ́wọ́. Ẹni tí ò ní, ẹni tó bá ní kó ràn lọ́wọ́ láti fi ṣe ohun tó fẹ́ ṣe kó sì rí i ṣe. Ẹni tó lágbára nǹkan tó lè dúró tìyàn kó dúró tì í, kóun náà lè jẹ́ nǹkan kan lọ́la. Ìsìláàmù gbà wá láyé bẹ́ẹ̀. Wa ta'awanu 'ala al-birri wat-taqwa wala ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Al-Qur'an ń sọ fún Muhammad sallallahu alayhi wa sallam pé àní Muhammad máa sọ fálẹ̀ òun máa wí pé ẹ máa dúró tira ara yín, ẹ máa ran ara yín lọ́wọ́, ẹ máa kúnra yín lọ́wọ́, ẹ máa bára yín ṣe nǹkan. Ẹni tí ò ní, bẹ́ẹ̀ nìkan bá ní kó dúró tì í láti ràn án lọ́wọ́ láti ṣe é, láti fi ní ìyọrísí ní dáadáa nínú tí òun tó ń bá fẹ́ ṣe. Alal birri wat taqwa, kẹsì wá ṣe é lérí ìbẹ̀rù Ọlọ́run, kẹ wá ṣe é lérí òdodo, kẹ wá ṣe é lérí ìgbàgbọ́ fọlọ́run. Ẹ má ṣe é lérí ohun tọ́lọ́run ọba ò fẹ́. Bí ẹni tó fẹ́ yá owó láti máa lọ sílé ọtí, Àbí lálọ tí a ti lọ sílé playboy. Eléyìí wọn Ọlọ́run ò fàṣẹ sí. Ẹni tí ń yáwó láti máa lọ tọ́ ọtí, a gbọ́dọ̀ dúró tì í. Àmẹ́ni tó fẹ́ yáwó láti ṣòwò, kóun náà lè di nǹkan lọ́la. Ìsìláàmù gbà wá yànjú pé ká dúró ti irú àwọn èèyàn bẹ́ẹ̀, kóun náà lè di nǹkan kan, kóun náà lè di ẹni tí ó lè ṣe sàárà fún yàn. Eré ìhùn la sọ̀rọ̀ sílé ní. Jàmá, èèyàn oríṣiríṣi ní ń bẹ nínú àwọn tí ń yáwó. Ọlọ́run dákun, gbogbo àwọn tí wọ́n ní owó tí wọ́n ń yá àwọn tí ò ní, èèyàn bú ò ní wọlé wa. Olórí ibú èèyàn tí ń yáwó lọ́wọ́ èèyàn tán téèyàn fi ń di tálíkà, Ọlọ́run níjọ́ wọlé wa. Gbogbo àwa tá a sì ń dúró tì yàn, ká mọ̀ yí pé Ọlọ́run ó padà dúró tàwa náà. Tọrọ Ọlọ́run èèyàn yìí dúró tì yàn kọlọ́run náà wá fòóntọ̀ ń lẹ̀. Bí èèyàn bá ti ń dúró tì yàn, kóun náà mọ̀ wípé Ọlọ́run náà ó dúró tóun náà. Àwa tí à ń dúró tira wa, tá ń ra àwọn tí wọ́n tá ń dúró tì, eríṣiríṣi èèyàn ní ń bẹ. Ẹlòmíín wà, àníyàn dáadáa ló ní níbi tí ń gbé ń yáwó kiri. Ó lè rò dáadáa pé ohun tí mo fẹ́ yá yìí, mo láníyàn dáadáa lórí ẹ̀, bí n bá yá a tán, ń sì dá a padà fóńtọ̀hún. Bẹ́ẹ̀ náà ní sì ń bẹnú àwọn èèyàn tí wọ́n ń yáwó lọ́dọ̀ èèyàn àbí ń yá dúkìá lọ́dọ̀ èèyàn, àníyàn rẹ̀ ò dáa. Lóríṣiríṣi èèyàn ní ń bẹ. Ànábì ti ṣàlàyé wọn, kọ́lọ̀ ó tẹ̀ tún ṣàdúwà fún wọn, sallallahu alayhi wa sallam. Kí lànábì wí, sallallahu alayhi wa sallam? Ànábì ń jẹ́ kó yé wa wípé man akhadha amwala nas, man akhadha amwala nas yuridu ada'aha addallahu anhu, wa man akhadhaha yuridu itlafaha atlafahu Allah. Bẹ́yàn bá yá owó lọ́wọ́ èèyàn tó sì láníyàn dáadáa pé owó tí mo yá yìí o, mo ń yá lérí àníyàn dáadáa pé bọ́lọ́hun bá ti lè bò mí láṣìírí, ń padà dá owó yìí padà fẹ́ dọ́dọ̀ ẹni tí mo yá lọ́wọ́ ẹ̀, torí pé mo nílò rẹ̀ ni mo fi ń yá, ń sì padà wá dá owó yìí padà sọ́dọ̀ òǹtọ̀hún. Tó bá láníyàn dáadáa bẹ́ẹ̀, adallahu anhu, Ọlọ́run gan náà ni ó dúró, ni ó sì wá wá gbogbo ọ̀nà táṣírí ó fi bò tí ó fi dá owó yìí padà. Wa man akhadha amwala nas yuridu itlafaha atlafahu Allah. Bẹ́ẹ̀ yẹn bá sì yá owó lọ́dọ̀ èèyàn táníyàn rẹ̀ ò bá dá, torí oríṣiríṣi èèyàn ní bẹ. Lọ́run dákun, gbogbo ẹni tí ó kọjú mọ́ wa pé òun fẹ́ yáwó, táwa náà sì láníyàn àti dúró tì í, Ọlọ́run dákun, má jó ní jìbìtì ọlágbèdá, má jẹ́ wọ́n kọjú mọ́ wa. Ànábì yìí tó bá lọ́wọ́ jẹ́ ipá níyàn rẹ̀ ò dá ló fi wá yáwó, àtìláfàhùlọ́hù, kò ní rówó náà san tán, owó tán tó tún gbà náà yóò tún bàjẹ́ lọ́wọ́ ẹ̀, kò ní rí nǹkan fi ṣe torí kò láníyàn dáadáa. Gbogbo àwa tá à ń dúró tì yín, Ọlọ́run dúró tàwa náà, Ọlọ́run ò ní fi wálẹ̀. Ọlọ́run wá fètò sínú owó yíyá, Ọlọ́run ọba fètò sínú ẹ̀. Àwa tá a fẹ́ yá èèyàn lówó àtàwa tá à ń gba owó, àwa tí èèyàn ń dúró tì wá láti ṣe ohun tá a fẹ́ ṣe, tá à ń gba nǹkan lọ́dọ̀ wọn láníyàn pàtó wá dá padà fún wọn lásìkò kan, Ọlọ́run ọba fètò sínú ẹ̀. Kí ni Kùránì wí? Ba'da a'udhu billahi minash shaitanir rajim. Ya ayyuhal ladhina amanu idha tadayamtum bidaynin ila ajalin musamma faktubuhu walyaktub bainakum katibun bil 'adl ولا يأبى كاتب أن يكتب كما علمه الله، فليكتب وليملل الذي عليه الحق وليتق الله ربه ولا يبخس منه شيئا، فإن كان الذي عليه الحق سفيها أو ضعيفا أو لا يستطيع أن يمل فليملل وليه بالعدل، واستشهدوا شهيدين من رجالكم، فإن لم يكونا رجلين فرجل وامرأتان ممن ترضون من النساء أن تضل إحداهما فتذكر إحداهما الأخرى، ولا يأبى الشهداء إذا ما دعوا، ولا تسأموا أن تكتبوه صغيرا أو كبيرا، أن تكتبوه صغيرا أو كبيرا إلى أجل، ذلكم أقسط عند الله وأقوم للشهادة وأدنى ألا ترتابوا، إلا أن تكون تجارة حاضرة تديرونها بينكم فليس عليكم جناح ألا تكتبوها، واشهدوا إذا تبايعتم، ولا يضار كاتب ولا شهيد، وإن تفعلوا فإنه فسوق بكم، واتقوا الله ويعلمكم الله، والله بكل شيء عليم. Eléyìí lọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ̀kalẹ̀ fún àní Muhammad sallallahu alayhi wa sallam, tí fi ń dá wa lẹ́kọ̀ọ́ bá a bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ara wa, báwo la ṣe rìn ìgbà tí ò ní bí ẹjọ́, tí ò sì ní bí ọ̀ràn. Kọ́dà ìjẹ́ mọ̀lẹ́bí, ìjẹ́ ọmọ tá a bí, ìjẹ́ ọmọ tá a bí, ìjẹ́gbọ́n èèyàn, bá a bá fẹ́ yá nǹkan fún. Kùránì pè wá lákìyèsí wípé ya ayyuhalladhina amanu, ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀gbà tọlọ́hun, tẹ́ ẹ sì gbà fáni Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀yin tẹ́ ẹ ní ẹ̀ ń bẹ lérí ìlànà tọlọ́hun, ṣe ẹ sì mọ̀ wípé kò sẹ́nìkan bí ìbá iṣọ́ Ọlọ́hun, tẹ́ ẹ tó wá gbà wípé Ọlọ́hun ọba láláṣẹ, àṣẹ tó bá sì pa a gbọ́dọ̀ tẹ̀lé. Ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ bẹ́ẹ̀, iza tadayantum bidaynin ila ajalin musamma, bẹ́ẹ̀ bá wá yára yín ní nǹkan, ìdánilẹ́kọ̀ọ́ ńlá tọ̀dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ bá yára yín ní nǹkan, ìjówó, ìjẹ́ dúkìá kan, ìjẹ́ ilé, gbogbo ohun tó bá ti jẹ́ owó pátá lẹ bá yára yín níyà pé tó bá dijọ́ báyìí ń gbà lọ́wọ́ ara yín, ẹ gbà lọ́wọ́ ara yín, ẹ fọjọ́ sí, ẹ fàsìkò sí, ẹ fọdún sí ní ìtẹ́ fi gbà á palẹ̀, ìtẹ́ fi gbà á padà. Bẹ́ẹ̀ bá ṣètò rẹ̀ bẹ́ẹ̀ tán, tẹ́ ẹ fẹ́ gba nǹkan lọ́dọ̀ ara yín, faktubu. Kùránì ń pè wá lákìyèsí wípé ẹ kọ kalẹ̀, ń tẹ́ ẹ gbà lọ́wọ́ ara yín ní ẹ kọ kalẹ̀, ẹ kọ nǹkan náà kalẹ̀. Mo gba 400 lọ́dọ̀ lágbájá ọmọ lágbájá níjọ́ báyìí lásìkò báyìí, mo sì wá ń ṣe lálùkáwà ní pé ní àsìkò báyìí níjọ́ báyìí èmi lágbájá ọmọ lágbájá ń padà dá padà fún ẹ kọ kalẹ̀. Kùránì pa á láṣẹ bẹ́ẹ̀ fún wa. Wal yaktub bainakum katib. Tó bá wá wáyé bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ara yín, ẹ kọ kalẹ̀, ẹ wá wẹ́ nìkan láàrin yín kó wá jákọ̀wé náà ni ó kọ gbogbo nǹkan tí ó gbà lọ́wọ́ ẹ̀, èdèrí ọjọ́ tó fẹ́ dá a padà, èdèrí kọ́lọ̀ tó gbà lọ́wọ́ ẹ̀, èdèrí iye tó gbà lọ́wọ́ ẹ̀, ẹ kọ kalẹ̀, ẹ wẹ́ nìkan kó kọ fún yín. Ẹni tẹ́ ẹ fẹ́ jẹ́ kó kọ́ ni, ẹ jẹ́ kó jẹ́yàn dáadáa, Ẹ jẹ́ kó jólóòótọ́ èèyàn, kó jẹ́ni tí ẹ̀yin náà gbàgbọ́ pé ó gbàtọ̀ Ọlọ́run, ó sì gbàtà ní Muhammad sallallahu alayhi wa sallam. Kì í ṣe aládàkéde èèyàn, aládàkàndéke èèyàn, a kì í ṣerú èèyàn bẹ́ẹ̀. Ẹni tẹ́ ẹ bá mọ̀ wípé gbogbo ohun tí ń jẹ́ ìwà Abú sí lọ́wọ́ ẹ̀, òun ni ẹ jẹ́ kó kọ́ kalẹ̀ fún yín. Tẹ́yìn náà ò bá lè kọ́, tẹ́ni tí bá ń gba owó ò bá lè kọ́, ẹ wẹ́lòmíì láàrin ara yín kó kọ́. Ẹ wẹ́ nìkan tó mọ̀wé kọ, tó sì mọ̀ tòwé dáadáa, ẹ pè é jókòó kó bá yín kọ́ pé lágbájá ọmọ lágbájá ó gbowó lọ́wọ́ lágbájá ọmọ lágbájá, ó wá gba iye báyìí níjọ́ báyìí, yóò sì padà wá dá a padà níjọ́ báyìí. Kùránì gbà wá níyànjú pé ẹ kọ́ kalẹ̀, kẹsì wẹ́ nìkan kó bá yín kọ́. Ẹni tẹ́ sì wá tí ó bá yín kọ́, ẹ jẹ́ kó jó lóòótọ́ èèyàn. Ànábì Kùránì tó fi ń yé wa wípé wala ya'ba katibun an yaktuba. Níjọ́ tá a bá wá pèèyàn pé kó wá kọ àkọọ́lẹ̀ ohun tá a gbà lọ́wọ́ ara wa, ẹni tá a bá pè kò gbọ́dọ̀ kọ̀. Ẹni tá a pè pé wá ràn wá lọ́wọ́, ìwọ bí akọ̀wé láàrin èmi tí mò ń gbowó fún ẹni tí ń gba owó lọ́wọ́ mi, wá kọ kalẹ̀ fún wa. Bí wọ́n bá pe ẹnìkan, Kùránì pa á láṣẹ wípé ẹni tá a bá pè kó wá jákọ̀wé ni ò gbọ́dọ̀ kọ̀, kò gbọ́dọ̀ kọ̀. Fali an yaktuba kama allamahu Allah. Bọ́lọ́hun ṣe fi bọ́lọ́hun ní kí ìwé yé òun sí tó lè kọ̀wé ju àwọn tí ń gba owó lọ́wọ́ ara wọn lọ. Ọlọ́hun ló fòun ní ìmọ̀, ló ní kó jẹ́ alájù lọ lórí wọn. Bọ́n bá wá béèrè lọ́dọ̀ ẹ̀, ìmọ̀ tọ́lọ́hun fi mọ̀ ọ́n tó ní kó mọ̀ ọ́n kọ́, tó sì máa kà, Ọlọ́hun wá pa á láṣẹ fún pé kó kọ́, toró wu Ọlọ́hun ló mọ̀, ló fi ìmọ̀ fi mọ̀ ọ́n. Falyaktub waliyumlil alladhi alayhi alhaq. Kùránì ní falyaktub, ó tún pa á láṣẹ, ó tún fàṣẹ sí, ó tún fi òǹtẹ̀ fi tẹ̀ ẹ́ pé ó gbọ́dọ̀ jẹ́ kíkọ ni. Ẹni tá a ní ó kọ́ ni ó gbọ́dọ̀ kọ́. Àwọn tí wọ́n sì fẹ́ gbowó lọ́wọ́ ara wọn, àwọn náà wọ́n gbọ́dọ̀ kọ àkọọ́lẹ̀ pé wọ́n ń gba nǹkan lọ́dọ̀ ara wọn. Waliyaktub, Ọlọ́run tí ń fò tẹ̀ fi tẹun tó tún sọ. Ó ti sọ wá lọ tẹ́lẹ̀ pé ẹ kọ́, ó tún wá padà wá, ó ní falyaktub, ẹni tá a rán pé kó jẹ́ alákọ̀ọ́lẹ̀ láàrin ẹ̀yin méjèèjì, a pa á láṣẹ fún un pé kó sàkọ́ tí wọ́n bá pè é. Ẹ̀yin náà tẹ́ ẹ fẹ́ gba nǹkan lọ́dọ̀ ara yín, ẹ pè alákọ̀ọ́lẹ̀, ẹ̀yin náà ẹ kọ́, ẹ gbọ́dọ̀ má kọ́. Al-i'adatu tufidu at-tawkid. Nígbà tó jẹ́ pé Ọlọ́run tó padà wá ní tún sọ wípé ẹ kọ́, ń jẹ́ sí wípé a gbọ́dọ̀ má kọ́. Waliyumlil alladhi alayhi al-haqqu waliyattaqillaha rabba. Bí wọ́n bá wá kọ́ tán, mo gbowó lọ́wọ́ lágbájá, èmi lágbájá, ń sì dá padà níjọ́ báyìí, iye tí mo gbà ń jẹ́ iye báyìí. Tẹ́ ẹ bá wá kọ́ tán, ẹni tí ń gba owó, tí ń jẹ́ni tó fẹ́ jẹ gbèsè nì, yóò san ìsábẹ́ ohun tó kọ, yóò san ìsírí ẹ̀. Ọlọ́run ọba ó gbà wá láàyè débẹ̀. Allahu Akbar. Ọlọ́run ọba ó pa wá láṣẹ, ó ríran, ó mọ̀ wá débẹ̀ pé ẹni tí ń gba owó nì kó sáyìn sábẹ́ ohun tí wọ́n ń kọ, kóun náà fọwọ́ sí i pé mo gba owó bẹ́ẹ̀ lọ́wọ́ lágbájá. Waliyattaqillaha rabba. Ó sì gbọ́dọ̀ níbẹ̀rù Ọlọ́run, ó gbọ́dọ̀ níbẹ̀rù Ọlọ́run, kó bẹ̀rù Ọlọ́run. Ẹni tí ń kọ́, kó bẹ̀rù Ọlọ́run. Ohun tán bá sọ fún un pé kó kọ́ ni kó kọ́, kò gbọ́dọ̀ lé sí ohun tí wọ́n kọ́ wọ́n ní kó kọ́, kò sì gbọ́dọ̀ dín nǹkan kù. Kó bẹ̀rù Ọlọ́run. Ẹni tí ó gba owó gan-an náà tí ń jó ń gbèsè, tó jẹ gbèsè, òun náà kó bẹ̀rù Ọlọ́run.
Kó sá fọ́lọ́hun, kó mọ̀ wípé òǹtọ̀hún náà nílò owó, àmọ́ ó fẹ́ dúró tì í nítorí ìtọ́lọ́hun, nítorí àṣẹ Ọlọ́hun pé ká ran ara wa lọ́wọ́ ló fi dúró tì í. Kóun náà bẹ̀rù Ọlọ́hun pé owó tí mo gbà yìí ń sì tíráì ń dá padà ní eré ń tá a fọwọ́ sí yìí. Falyattaqillaha rabba, kó bẹ̀rù Ọlọ́hun. Ẹ̀rọ Ọlọ́hun, ó ní Ọlọ́hun tó padà, ó ní kó bẹ̀rù Ọlọ́hun torí Ọlọ́hun mọ̀ wá, ó sì mọ àwọn tí ń jẹ gbèsè. Oríṣiríṣi èèyàn ní ń jẹ gbèsè. Àwọn ẹlòmíín wà ń jẹ gbèsè kò fẹ́ san. Lọ́mọ mọ́ta ìṣọ́ wa. Gbẹ̀yìn olówó pátá, gbẹ̀yìn tọ́lọ́hun bò láṣìírí tẹ́ ẹ fi ń ràn lọ́wọ́, tẹ́ ẹ fi ń dúró táwọn èèyàn, Ọlọ́run ó dúró tẹ̀yìn náà. Eríṣiríṣi èèyàn ní ń yáwó lọ́dọ̀ yín, eríṣiríṣi èèyàn ní wá ń bá yín ní ń yá owó. Ẹlòmíín fẹ́ san, ẹlòmíín ò fẹ́ san. Èyí ló fa sábàbí tí Kùránì fi tún padà sọ wípé ẹni tí ń kọ́ kó bẹ̀rù Ọlọ́run, ẹni tí ń gbowó náà kó bẹ̀rù Ọlọ́run. Toríṣiríṣi èèyàn ní ń kọ́, eríṣiríṣi èèyàn ní sì ń yá owó. Lọ mọ́ṣá ìṣọ́ wa. Wala yabkhas minhu shay'a. Nígbà tí bá ń kọ́, ẹni tí bá ń kọ́ ni kò gbọ́dọ̀ dín nǹkan kù, kò sì gbọ́dọ̀ lé nǹkan. Kò gbọ́dọ̀ dín nǹkan kù ní ohun tán bá ní kó kọ, kò sì gbọ́dọ̀ dín nǹkan kù nítorí pé iṣẹ́ tí ń ṣe iṣẹ́ àmánà ni, iṣẹ́ ìfọkàntẹ́ ni. Ìhun tó fa sábàbí tí Kùránì fi ń sọ fún wa wípé waliyaktub bainakum katibun bil adl, ẹni òdodo ni kó wà láàrin tó fẹ́ kọ nǹkan ni. Ọlọ́run dákun má ṣe ìṣàánú wa. Fa idha alladhi alayhi alhaqqu safihan aw da'ifan aw la yastati'a an yumil falyumlil waliyuhu bil adl. Ẹni tí ó fẹ́ sàn tá ń pè ní ẹni tó gbawó lọ́wọ́ èèyàn, ẹni tó jẹ gbèsè, ẹni tó jẹ gbèsè nì, tó bá sẹ́yìn tán, tó bá jẹ́ni tó bá lè sáyìn sínú ìwé nìní yóò sáyìn. Tó bá sì jẹ́ni tí kò lè sáyìn nítorí ọpọlọ rẹ̀ ò pé dáadáa, àbí kò mọ nǹkan kan kọ, àbọ́mọdé bákan bákan tí nǹkan náà ò tí ì yé sí jù bẹ́ẹ̀ náà lọ, gbogbo rẹ̀ ò yé sí, àbí arúgbó tó ti dàgbà tọpọlọ ò sí ń bẹ̀ mọ́ dáadáa tá a sì fẹ́ yá nǹkan lọ́wọ́ ẹ̀, àbí kò rídìí nǹkan, kò mọ nǹkan kan, kò mọ̀ ọkọ̀, kò mọ̀ ọkọ̀, kò mọ̀ ọkà, falyumlil waliyuhu bil adl. Ẹgbẹ́ nìkan ní òdiwọ̀n ẹni tó yá owó tí ó máa jẹ́ wàlíyù ẹ̀, tí ó máa jáṣojú ẹ̀, kó sáyìn sáyì ẹ̀. A gbọ́dọ̀ kọ̀wé náà láì má sáyìn ẹ̀. Èyí tá a gbọ́ yìí náà, Ọlọ́run jó wúlò fún wa. Á dá a dúró bẹ́ẹ̀ ná láti wá bọ́ sínú apá kejì. Èyí tá a gbọ́ yìí, Ọlọ́run jẹ́ ó ṣe wá lóore láyé àtàlìkí ọmọ. Wa sallallahu ala khayri khalqillahi Muhammad wa ala alihi wa ashabi wa man tabi'ahum bi ihsanin ila yawmiddin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
إن الحمد لله تعالى نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، ثم الصلاة والسلام على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. Lẹ́ẹ̀kan sí nípa òfin Ọlọ́run tọ́lọ́run sọ̀kalẹ̀ fún aṣáájú ẹ̀dá Muhammad nípa ìmá yára wa ní nǹkan, báwo la ṣe lè ṣe tí ó fi wà lérí ètò, tí ó fi ní wá ní fìtínà, tí kò ní wá sí ìyọnu lérí ẹ̀ ní ọjọ́ ọ̀la, táwa àmàlé àtẹnitá yá owó lọ́wọ́ ẹ̀ tí kò ní wá sí àtakò eré rẹ̀ náà látó padà wáyìí. À ń fi ń yé ọ̀ra wa lẹ́ẹ̀kan wípé Kùránì ní ẹni tí ń gba owó lọ́wọ́ èèyàn lẹ́yìn ìgbà tí a kọ àkọọ́lẹ̀ yìí tán, ẹni tí ń gba owó lọ́wọ́ èèyàn ó gbọ́dọ̀ sáìn, yóò sáìn sí abẹ́ ìwé yìí pé mo gba owó lọ́wọ́ lágbájá ọmọ lágbájá, mo sì gba iye báyìí lọ́wọ́ ẹ̀, ń sì padà wá mú padà fún ní ìjọ báyìí. Lẹ́yìn ìgbà tá a bá wá kọ ọ́ tán, Kùránì fi ń yé wa wípé ẹni tó gba owó náà kó sáìn. Tí ò bá wá lè sáìn, tí ò bá lè fi òǹtẹ̀ sí, tí ń fi ń jẹ́rìí pé gbogbo ohun tí ń bẹ nínú ìwé náà òun fọwọ́ sí, látàrí pé kò má kọ, kò sì má kà, àbí ọ̀lẹ ni tí ó dàbí arúgbó tí ò mọ kankan, àbágbára ò sí fún, àbọ́mọdé tí òye púpọ̀ náà ò tí ì yé sí jù bẹ́ẹ̀ náà lọ, àbí kò mọ̀ sẹ́yìn, ohun tá à ń pè ní ká fọwọ́ bọ̀wé kò rí díẹ̀. Tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ ni Kùránì ní ẹjẹ́ awẹ́ nìkan ní ẹni tí ó bá wà, tí ó máa wà ní àyè ẹni tó gba owó, tí ó máa jẹ́ wàlíyù, tí ó máa jẹ́ aṣojú ṣe fún ẹni tí ń gba owó, yóò sáyìn láyé ẹ̀, nítorí pé ẹni tó gba owó ò mọ̀wó, kò má sáyìn, torí pé àgbàlagbà ni, torí pé ọmọdé ni, torí pé kò rídìí nǹkan kan tó bẹ́ẹ̀ náà tí ó fi sáyìn. Kùránì ní káwẹ́lòmíì, ó lè jẹ́ bàbá ẹ̀, ó lè jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ó lè jẹ́ni tí èyíkéyìí nínú mọ̀lẹ́bí àbí nínú mọ̀lára tá a gbàgbọ́ tí ó máa wà ní déédéé dé ẹni tó ń gbawó tí ó sáyìn sáyé ẹ̀. Falyumlil waliyuhu bil adl, ẹni tó fẹ́ sáyìn tí ó máa wà ní déédéé dé ayé ẹni tó gbawó ni, ó gbọ́dọ̀ jẹ́yàn dáadáa, ó gbọ́dọ̀ jẹ́ni tá a ní àmánà sí, tí ìwà àtakò sí lọ́wọ́ ẹ̀, ìwà àdàkàndékè ò sí lọ́wọ́ ẹ̀, ìwà burúkú ò sí lọ́wọ́ ẹ̀, ìwà mìnáfìkì ò sí lọ́wọ́ ẹ̀, kì í ṣe onírọ́ èèyàn, a máa lódodo èèyàn, òun ni kó jẹ́ ẹni tí ó máa wà láyé rẹ̀. Bá a bá wá ṣe bẹ́ẹ̀ tán, eléyìí ń jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Àkọ́kọ́ ní àkọọ́lẹ̀, ẹlẹ́ẹ̀kejì a tún wá sáyìn sí, ẹlẹ́ẹ̀kẹta a tún wá wọ́ oní ìjẹ́rí, a tún wọ́ oní ìjẹ́rí. Kùránì ní wastashhidu shahidayni min rijalikum. Bẹ́ẹ̀ bá wá kọ́ tán tí wọ́n sáyìn sí tán, àbí kẹ́ ẹ tó kọ́ gan-an náà, kó tó di pẹ́ ń gbówó náà jó fẹ́ni tẹ́ ń gbé ijó fún lẹ́ni tó fẹ́ gba owó, ẹ pé èèyàn méjì ní àwọn ọkùnrin tí wọ́n dángájíá kí wọ́n jẹ́rìí sí pé n tó ṣẹlẹ̀ ń jọ́nà a máa rí o, a ṣèédà, a sì gbà wípé wọ́n kọ àkọọ́lẹ̀ ń jọ́nà, a sì gbà wípé lágbájá ọmọ lágbájá ó gba owó lọ́wọ́ lágbájá ọmọ lágbájá ní ọjọ́ báyìí, ó sì lóun ó dá padà níjọ́ báyìí, ó sì tún wá sọ iye ẹ̀, ẹ ṣèédà abẹ́ ẹ ṣèédà, a ṣèédà, ṣe ẹ jẹ́rìí sí abẹ́ ẹ jẹ́rìí sí, a jẹ́rìí sí. Èèyàn méjì Ní ọkùnrin tó dángájíá, Kùránì ní ẹ jẹ́ kó tún wà ń jòkó, ó wà níbi àyè náà, kó fojú sí i, kó wo ohun tí ń ṣẹlẹ̀. Kọ́dà àwọn aláàfáà sọ débi wípé àwọn ìjẹ́rìí méjì náà, àwọn gan náà kan lọ kọ àkọọ́lẹ̀ pé àwọn ṣe ìjẹ́rìí nǹkan báyìí níjọ́ báyìí, káwọn náà lọ kọ kalẹ̀, torí àwọn náà lè gbàgbé báwọn ṣe ìjẹ́rìí kan jọ́ kan. Àwọn náà gan kan lọ kàkọọ́lẹ̀ báwọn náà dúró tìyàn níjọ́ báyìí lásìkò báyìí, torí káwọn náà má wàá gbàgbé. Kùránì tó ń sọ fún wa yìí pé bá wa rọ́kùnrin méjì, bá wa rọ́kùnrin méjì, farajulun wa imra'atan mimman tardawnahu minan nisa. Bọ́kùnrin ò bá wá pé méjì, Kùránì gbà wá níyànjú wípé kọkùnrin kan wà ń dúró, kóbìnrin méjì wà láyé ọkùnrin kan, kí wọ́n fi ṣèédà, kí wọ́n jẹ́ oníjẹ̀rí. Ìyẹn ni wípé bá a bá rọ́kùnrin méjì, tá a bá rí ọkùnrin kan, tá a bá róbìnrin méjì tí wọ́n máa jẹ́ mẹ́ta, ọkùnrin kan, obìnrin méjì yóò máa wà nídúró ọkùnrin kan. Alukurani ló ń fọwọ́ sí ọkùnrin kan, obìnrin méjì. Nígbà tá a bá rọ́kùnrin méjì àbí obìnrin ọkùnrin méjì kí wọ́n ṣoníjẹ̀rí pé n tí wọ́n ṣe, n tó ṣẹlẹ̀ ẹni ajẹ́rìí sí. Bẹ́ẹ̀ ni Kùránì tó fún wa, a sì gbọ́dọ̀ tẹ̀lé. Mimman tardawnahu minan nisa, inú àwọn obìnrin tẹ́ ẹ fi ọkàn tẹ́, tẹ́ ẹ mọ̀ wípé olódodo làwọn náà, tí wọ́n jẹ́yàn dáadáa, tí wọ́n sì ń ṣòótọ́, kì í ṣàwọn obìnrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀. An tadilla ihdahuma fatudhakkira ihdahuma al-ukhra. Nítorí kí ni mo Ọlọ́run ṣe ṣe kóbìnrin jẹ́ méjì, kọkùnrin jẹ́ ẹyọ kan? Látorí pé àwọn obìnrin lè gbàgbé, ìgbàgbé wọn ò kúrò ń bí débẹ̀. Ẹnìkan lè lóun gbàgbé níjọ́ tí a ṣe é dà ní. Bẹ́ẹ̀nìkan bá wá gbàgbé o, kó máa rẹ́ nìkejì létí. Bẹ́ẹ̀nìkan bá gbàgbé nú àwọn obìnrin méjì nì, kẹ́nìkan rẹ́ nìkan létí, kó má bàa jẹ́ wípé a gbàgbé tí ó máa wá ku ọkùnrin kan. Kò bọ́ sí bẹ́ẹ̀. Torí ẹ̀ lọ́lọ́run fi ṣe obìnrin ní ẹni tí ó máa jẹ́ méjì, yóò máa dúró nídúró ọkùnrin kan. Allahu Akbar. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Kùránì tún jẹ́ kó yé wa pé wala ya'ba shuhada idha ma du'u. Àwọn tí a pè kí wọ́n wá ṣe oníjẹ̀rí, wọn ò gbọ́dọ̀ kọ̀ o. Bí Kùránì, bí àwọn nìkan bá fẹ́ gba nǹkan lọ́dọ̀ ara wọn ni wọ́n bá wá tọrọ lọ́dọ̀ ẹ pé bàbá, ẹ dákun, ẹ wá ṣe oníjẹ̀rí wa. Ìyá, ẹ dákun, mo fẹ́ yá lágbájá ọmọ lágbájá lówó, mo fẹ́ gba owó lọ́dọ̀ lágbájá ọmọ lágbájá, mo ń tọrọ lọ́dọ̀ yín, ẹ dákun, ẹ wá ṣoníjẹ̀rí. Alukurani ní ẹ gbọ́dọ̀ kọ̀. Wala ya'ba shuhada. Ẹni tá a pè wípé wá ṣoníjẹ̀rí ní tí a fẹ́ ṣe tó jẹ mọ́ ọ̀nà Ọlọ́run, tó sì jẹ mọ́ ọ̀nà àní Muhammad sallallahu alayhi wa sallam, tán bá pè wá sí díẹ̀ ní ohun tí ó ṣe ìmàlẹ́ ẹni kékejì wa láǹfààní, tí ó ṣe é lóore láyé àtàlìkìyọ́mọ̀, ànábì ní Kùránì ní àgbọ́dọ̀ kọ̀. Wala ya'ba shuhada idha ma du'u. Tí wọ́n bá pè wá sáyè náà, ẹ̀yin oníjẹ̀rí, ẹ̀ gbọ́dọ̀ kọ̀ o. Kùránì ní ẹ̀ gbọ́dọ̀ kọ̀. Wala tas'amu an taktubuhu saghiran aw kabira. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe láàrin ara yín tó jẹ́ ohun tẹ́ ẹ fẹ́ yá ní nǹkan dúkìá, ẹ má sì sọ wípé ẹ fẹ́ kọ̀ lẹ̀ nítorí pé mọ̀lẹ́bí mi ni. Mọ̀lẹ́bí mi dání ju mọ̀lára lọ, ẹbí mi ó dání ju ọ̀rẹ́ lọ. Ọlọ́run dákun, má ṣe wá ní dánidání. Kùránì tó ní ká kọ kalẹ̀, ó mọ ohun tó fà tó ní ká ṣe é bẹ́ẹ̀. Kùránì tó ní ká wó ní jẹ̀rí, ó mọ ohun tó fà tó fi ká ṣe é bẹ́ẹ̀. Kùránì tó ní ká sáyìn sínú ẹ̀, ẹni tó gba owó kó sáyìn, òun náà ló mọ ohun tó rí tó fi ṣe é bẹ́ẹ̀.
Kùránì tó ní ká pé oníjẹ́ẹ̀rí wá, òun náà ló mọ ohun tó fà tó ṣe é bẹ́ẹ̀. Ọlọ́run wá fi ń yé wa wípé wala tas'amu, ẹ má ṣe káàárẹ̀ pẹ́ ní kọ́lẹ̀, nítorí pé ó jábúrò yín, torí tó gbẹ́gbọ́n yín, torí tó jọ́ ọ̀rẹ́ yín, torí tó jẹ́ mọ̀ lára yín, ẹ kọ́lẹ̀, ẹ má jẹ́ ó sún yín. Saghiran aw kabira, kó dẹ̀ jẹ́ nǹkan kékeré báyìí ẹ kọ́lẹ̀, kó dẹ̀ jẹ́ nǹkan ńlá ẹ kọ́lẹ̀, ẹ má ṣàì má kọ́lẹ̀. Ila ajali, ẹ kọ́lẹ̀ tó bá lásìkò, ní tó lásìkò, ń tẹ́ ẹ fẹ́ gbà lọ́wọ́ ara yín tó lásìkò, ẹ kọ́lẹ̀. Mo gba nǹkan báyìí lọ́wọ́ lágbájá, ọmọ lágbájá, lásìkò báyìí ní sì dá padà fún, ẹ kọ́ kalẹ̀, ẹ má ṣàì má kọ́. Dhalikum aqsatu indallah, èyí ìhun náà ní ń jẹ́ déédéé lọ́dọ̀ Ọlọ́run. Bá a bá tó bọ́lọ́run ṣe tó ní, tá a dúró lórí bẹ́ẹ̀, èyàn ní ń jẹ́ déédéé lọ́dọ̀ Ọlọ́run. Òun náà ní ń jẹ́ pé à ń tẹ̀lé ohun tọ́lọ́run ọba sọ. Èyí náà ní ń jẹ́ wípé a gbọ́ Ọlọ́run gbọ́, lásìgbà nábì gbọ́. Àmọ́ bá a bá ṣe tẹ̀mí ara wa la fi ilẹ̀, tá a bá kọ ohun tó bá gbẹ̀yìn ẹ̀, a máa fara mọ́ ni. Wa aqwamu lish-shahada, irú ètò báyìí, irú ìjẹ́rìí báyìí, nǹkan tó dáa ni tá a máa jẹ́rìí ẹ. Irú ká máa yá nǹkan lọ́dọ̀ ara wa, ká sì máa pe oníjẹ́rìí kalẹ̀ ní ẹni tí ó máa jẹ́rìí ohun tá a fẹ́ ṣe. Aqwamu lish-shahada, irú báyìí tá a fi máa yára wa ní nǹkan, ó dáa ká máa po níjẹ́rìí, kó níjẹ́rìí máa wà ń bẹ, kó níjẹ́rìí máa wà ń bẹ. Òun náà irú bẹ́ẹ̀ náà ló tẹ̀ yẹ ká máa jẹ́rìí sí gan. Wa adina alla tartabu, bá a bá ṣe é bọ́lọ́hun wọn bá ṣe tó, kò ní sí ìméjì ń bẹ, kò ní sí ìjiyàn láàrin ara wa nígbà tí nǹkan bá dé, kò ní sí ìjiyàn. Níjọ́ tá a bá fẹ́ gba owó náà, àpò 10 mọ̀ ya, kò ní sọ wípé àpò 2 ní mọ́, nítorí ti lákọọ́lẹ̀. Wa adina alla tartabu, kò ní jẹun tá a máa wá ṣe kàlókàló mọ́. Ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, ó gbà á lọ́wọ́ mi kò gbà á lọ́wọ́ mi, kò ní sírú ẹ̀ mọ́. Illa an takuna tijaratan hadiratan tudirunaha bainakum. Ìntọ́lọ́hun bá ní ká má kọ́lẹ̀ ní ìntà ń rà tá a sì ń sanwó lẹ́ẹ̀kan náà, mo rà á lọ́wọ́ ẹ̀, mo sanwó fún, mo ti rà á lọ́wọ́ ẹ̀, mo sì sanwó fún lẹ́ẹ̀kan, kò nídìí ká kọ́ mọ́, nítorí mo ti rà á, mo sì ti sanwó, kò sí wàhálà mọ́. Ọlọ́run ní irú bẹ́ẹ̀ òun yá fi wa ká má kọ́ kalẹ̀, ká má sì ṣe wàhálà mọ́. Nítorí ohun tó lè mú ìjìyàn wá ni wípé nígbà tá àti ìsanwó fún, a máa wá sọ wípé ó sanwó fún mi, bẹ́ẹ̀ ni mo mọ̀ wípé ìsanwó fún ẹ, èló ni mo jẹ́? Àpò 8 ni, àpò 2 ni. A máa wá jiyàn láàrin ara wa. Nígbà tá a bá ti san owó tán, kò sí jiyàn mọ́, ìjìyàn ò sí láàrin wa mọ́, kò sí wàhálà mọ́. Ló fa sábàbí ni Kùránì fi yá fi wa wípé bá a bá jẹ́ nǹkan tá à ń rà, tá à ń tà, tá a sì ń gbowó lọ́wọ́ ara wa lẹ́ẹ̀kan náà, kò sí wàhálà, a lè fi ilẹ̀ ká má kọ́. Àmọ́ tá a bá wá ró níjẹ̀rí, a lè jẹ́rìí sí pé mo rà á, mo sanwó fún o. Wa ashidu iza tabayatum. Tó bá tó wá, ẹ bá wá ra rú nǹkan lọ́rọ̀, ẹ bá ra nǹkan lọ́dọ̀ ara yín, tẹ́ ẹ sanwó fúnra ara yín, kò sí láì fi kẹ́ ẹ wó níjẹ̀rí pé ẹ sanwó fún, tẹ́ ẹ bá tẹ̀ kọ́ kalẹ̀. Ẹ lè má kọ́ kalẹ̀, àmọ́ kò sí láì fi wípé kẹ́ ẹ wó níjẹ̀rí pé ẹ ti sanwó fún o, ẹ ti sanwó fún. Nítorí tó níjẹ̀rí bá wà pé ẹ ti sanwó fún, kò ní sẹ́ àjiyàn mọ́. Nítorí owó, ọ̀rọ̀ rẹ̀ ṣòro, ọ̀rọ̀ rẹ̀ ṣòwò, kò mọ ọmọ, kò mọ ìyá, kò mọ ọkọ, kò mọ ìyàwó, kò mọ bàbá, kò mọ ọmọ. Tí wàhálà owó bá dé, ó dé náà nu. Nítorí ẹ̀ lọ́lọ́run ní kò sí láì fínú pé ká wá oníjẹ̀rí ńgbà tá a bá tó ń sanwó fúnra ara wa. Ọlọ́run dákun má ṣe ṣàánú wa. Kùránù tún ṣe lálàyé fún wa wípé wala yudaru katibun wala shahid. Ǹjọ́ tá a bá wá pe ẹni tí ó kọ̀wé fún wa pé kó wá kọ̀wé, tó bá lóun ò ráyè, ẹ má dàá láàmú o. Ẹ̀gbọ́n ẹ̀rí Ọlọ́run ọba onílàákàyè, ó ní ẹ má yọ ọ́ lẹ́nu o. Kì í ṣe wípé ńgbà tí mo ti sọ wípé básìkò bá tó tí ẹ bá fẹ́ yá nǹkan lọ́dọ̀ ara yín, Ẹni tó fẹ́ kọ́ fún yín ò gbọ́dọ̀ kọ̀. Kì í ṣe wípé ẹ máa wá dà á láàmú ní dà láàmú tí ó kó ìnira bá ẹni tó fẹ́ kọ̀wé fún yín, òun gan-an náà ò sì ráyè. Lẹ́ẹ̀ máa wá káyà fún wípé Ọlọ́run ti sọ fún wọn wípé bẹ́ẹ̀ bá fẹ́, bá a bá fẹ́ yá nǹkan lọ́dọ̀ ara wa, tá a bá pè yín pé ẹ wá kọ́, ẹ gbọ́dọ̀ kọ̀. Tí ò bá ráyè àbí tí ó jẹ́ ìnira fún, ẹ gbọ́dọ̀ dà á láàmú. Ẹ wo Kùránì, bí Kùránì ṣe gbọ́n, bọ́lọ́run ṣe gbọ́n tó. Ẹ gbọ́dọ̀ yọ lẹ́nu, ẹ gbọ́dọ̀ dà á láàmú, torí òun náà ní tóun náà ń ṣe. Òun náà ti lè wà nù pọ́njú kan, òun náà tún lè wà lẹ́ni tí ò lálàáfíà. Ẹ ṣe pẹ̀lẹ́, ẹ má yọ lẹ́nu. Wala shahid, kọ́dà ẹni tí ó jẹ́rìí fún yín, ẹni tẹ́ ẹ fẹ́ pè ní oníjẹ̀rí, ẹ gbọ́dọ̀ yọ òun náà lẹ́nu, nítorí náà òun náà ní nǹkan náà tóun náà ń ṣe. Ọlọ́run sì ti sọ fún wa wípé bí wọ́n bá pè yín pé ẹ wá jẹ́rìí, ẹ̀yin náà ẹ gbọ́dọ̀ kọ̀. Kò sì wá lẹ́tọ̀ọ́ ńgbà náà ẹ̀yin tẹ́ ẹ fẹ́ yá nǹkan lọ́dọ̀ ara yín, tẹ́ ẹ máa wá lè mọ́ àwọn tó fẹ́ kọ nǹkan fún yín àbáwọn tí wọ́n fẹ́ ṣoníjẹ̀rí, tẹ́ ẹ máa wá lè koko mọ́ wọn pé kí ló dé, Kùránì ti sọ pé ẹ gbọ́dọ̀ kọ̀. La yudarra katibun wala shahid. Ẹ gbọ́dọ̀ ní àwọn tí wọ́n fẹ́ kọ nǹkan fún yín àtàwọn tó fẹ́ ṣoníjẹ̀rí fún, ẹ gbọ́dọ̀ ní wọ́n lára o, ẹ gbọ́dọ̀ ní wọ́n lára. Sọ́dọ̀ àwọn náà ní bùkátà tiwọn náà táwọn náà ń ṣe, ẹ ṣe wọ́n pẹ̀lẹ́ kí wọ́n lè bá yín kọ́. Wa in taf'alu fa innahu fusuqun bikum. Kùránì tó ń ṣe lálàyé fún wa wípé bá a bá ń gba nǹkan lọ́dọ̀ ara wa, bẹ́ẹ̀ a bá máa kọ́ kalẹ̀, bá a bá máa wá ẹni tó dáa kó kọ́, bá a bá máa wó níjẹ̀rí dáadáa kó máa ṣo níjẹ̀rí ní ẹni tá a gbàgbọ́, bá a bá wá tó dáadáa bóun ṣe tó, bá a bá ń da àwọn tí wọ́n fẹ́ kọ́ kínní, tí wọ́n fẹ́ kàkọ́lẹ̀ yìí, àbáwọn tí wọ́n fẹ́ jẹ́rìí, tá a bá wá ń dà wọ́n láàmú, bá a bá ṣe é ká tó bọ́lọ́hun ṣe tó, á yàpọ̀ òfin Ọlọ́run o, á ṣe Ọlọ́run, á ṣe Ọlọ́run. Bẹ́ẹ̀ nìkan bá sì ti ń ṣe Ọlọ́run dé, ó di pòkì nù. Ọlọ́run má ṣe wá ní pòkì. Wattaqullaha wa yu'allimukumullah. Ọlọ́run ní ká bẹ̀rù òun o, ẹ sá fọ́lọ́run o. Ẹ̀yin tẹ́ ń yáwó, ẹ sá fọ́lọ́run. Ẹ̀yin náà tẹ́ ń yá owó fún ìyàn, ẹ̀yin náà ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń kọ́ kalẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń ṣoníjẹ̀rí, ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo wa pátá, àtàwa tá ń wí, àtàwa tá ń sọ, tá ń tọ́yàn sọ́nà, tá ń tọ́ àwọn èèyàn sọ́nà wípé bọ́lọ́run ṣe sọ nìyí, bọ́lọ́run ṣe ṣe é nìyí, ìbẹ̀rù Ọlọ́run di ọwọ́ tiwa náà. Ọlọ́run dákun má ṣàì ṣe wá lẹ́ni tí ń bẹ̀rù Ọlọ́run. Ọlá bíbẹ̀ jẹ́bẹ̀ Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti bẹ̀rù Ọlọ́run, yu'allimukumullah, Ọlọ́run ó máa fi òye ẹ̀ fi yé yín. Ọ̀nà tẹ́ gbọ́ tẹ́ fi bọ́ nú òfin Ọlọ́run, Ọlọ́run ó máa fi yé yín. Ní tẹ́ ẹ̀ bá mọ̀, Ọlọ́run ó máa kọ́ yín, ẹ̀ máa mọ̀ ọ́n. Àmọ́ tẹ́ ẹ bá le koko mọ́ Ọlọ́run, tẹ́ ṣe ẹni tí ò mọ̀, tẹ́ ṣe ẹni tí ò gbọ́ràn fọlọ́run, la yu'allimukumullah, Ọlọ́run ò ní fi òye ẹ̀ fi yé yín, kò sì ní fi ọ̀nà fi mọ̀ yín. Gbogbo ohun tẹ́ ẹ bá ṣe, àdánù ni ó máa jẹ́ fún yín. Ittaqullah, ẹ bẹ̀rù Ọlọ́run, yu'allimukumullah, yóò máa fi òye ẹ̀ fi yé yín. Ọ̀nà tẹ́ gbà tẹ́ fi lo ilé ayé, ọ̀nà tẹ́ gbà tẹ́ fi tó, ọ̀nà tí ó gbà tí ó fi yẹ yín, Ọlọ́run máa dúró tì yín. Ọlọ́run dákun má ṣe dúró tì wá. Wallahu bi kulli shay'in alim. Kò sí ohun tó wá pamọ́ sọ́lọ́run o, kò sí ohun tó pamọ́ sọ́lọ́run o. Àwa tá à ń yá owó àtàwọn tí wọ́n ń yá owó, gbogbo wa pátá, kò sí ohun tó pamọ́ fọ́lọ́run o. Ọlọ́run má ṣe kọ́ wa máa ṣe. Ọlá wíbẹ̀ jẹ́bẹ̀ Ọlọ́run. Jàmáà, a tó padà sẹ́yìn díẹ̀ nípa àwọn òfin kan tí ń bẹnú àwọn kìíní. Ǹjẹ́ ẹni tí a yá owó fún, tá a bá wá kọ kalẹ̀ inú òfin Ọlọ́run bá a ṣe káàní, ǹjẹ́ onítọ̀hún ó wọ̀ náà ni, àbí yóò dẹ́ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, àbí kò ní ráàánú Ọlọ́run? Torí bọ́lọ́run bá sọ̀rọ̀ kalẹ̀, àwọn àfáà tó máa ń jókòó, wọ́n máa ń ṣe làákàyè sí i, wọ́n tún jíròrò sérí ẹ̀, wọ́n wò ó, kí lọ́lọ́run wí, ṣé ohun tó àṣẹ tó pa àní a gbọ́dọ̀ tẹ̀lé, a gbọ́dọ̀ tẹ̀lé bó ṣe pa àní ni, one by one, léríra léríra.
Àbí bó ṣe páàní, a tún lè rọ́gbọ́n míì dásà rẹ̀ ní ohun táwọn àtàní Muhammad gbà láàyè nínú tí àwọn àfáà náà wọ́n ń rí wọlé sí i lára. Òfin tọ́lọ́run ọba pa èyí tí Ọlọ́run ní tá a bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ara wa, àwọn àfáà jírò sí, wọ́n kà á, wọ́n wo òfin Ọlọ́run, wọ́n fi ń yé wa wípé bí èèyàn ò bá kọ́ yóò ṣe Ọlọ́run. Bí èèyàn bá yá owó fún èèyàn, ó yá dúkìá fún èèyàn, bí èèyàn ò bá kọ́ yóò ṣe Ọlọ́run. Nítorí pé Ọlọ́run nú àyà náà, àwọn ẹlòmíín ní àṣẹ tọ́lọ́run ọba pa ni ń já sí wípé àṣẹ kan ni tó wọlé, kò gbọdọ̀ má jáde, kò gbọdọ̀ jáde mọ́, àṣẹ ni tó fẹsẹ̀ rinlẹ̀. Nítorí pé àdísì ànábì náà sì wáyé wípé tó bá di àlìkíyòmà, thalathun yad'una Allaha yawma al-qiyama la yustajabu lahum. Tó bá di àlìkíyòmà, àwọn mẹ́ta kan ń bẹ, wọ́n máa pe Ọlọ́run pé Ọlọ́run o, lágbájá jẹ mí lówó kò gbówó mi fún mi láyé, lágbájá jẹ mí lówó kò gbówó mi fún mi láyé, mo fẹ́ gbà á lọ́wọ́ ẹ̀ lálìkíyòmà. Wọ́n máa pe Ọlọ́run, wọ́n máa pe Ọlọ́run pé Ọlọ́run báwa gbà á lọ́wọ́ ẹ̀ fún wọn. Ọlọ́run ò ní dá wọn lóhùn. Nígbà tọ́lọ́run ó wá ka àwọn tí máa ń yá owó lọ́wọ́ èèyàn tí wọ́n kọ kalẹ̀. Allahu Akbar. Àwọn tí máa ń yá owó fún èèyàn tí wọ́n sì wọ́n yìí sọ fáwọn olúwẹ̀ pé ẹ kọ àkọọ́lẹ̀ fún wa. Eléyìí ń já sí wípé ká kọ àkọọ́lẹ̀ ó di dandan. Àwọn àfáà míì tún sọ wípé bá a bá kọ kò ní láì fi, bá a bá kọ kò ní láì fi, nítorí pé bá a bá ti ní àmánà síra wa pé ká má kọ́, kò sí wàhálà ń bẹ. Falyuwaddi alladhi tumina amanata falyattaqillaha rabba. Ẹni tá a gbé nǹkan fún tó bá ti jẹ́ ní àmánà, kò sí wàhálà, ẹ̀yà fún un, ṣáà gbà wípé yóò san, tó sì ń jẹ́ ní ẹni tí ń bẹ̀rù Ọlọ́run, ẹ̀yà kẹ́ ẹ̀ mójú kúrò, ẹ̀yà kẹ́ ẹ̀ mójú kúrò. Lẹ́yìn ìgbà tá a ti gbàgbọ́ pé yóò padà san fún wa, kò sí láì fi ń bẹ̀, a lè má béèrè, a lè má kọ àkọọ́lẹ̀. Ohun táwọn àfáà wí nìyẹn tá a bá ti gbára wa gbọ́. Àmọ́ èyí tí mo fẹ́ wí fún ẹ nínú méjèèjì, bẹ́ẹ̀ni pé o bá yáwó lọ́dọ̀ yẹn, a bá yáwó fún yẹn, tí o bá kọ àkọọ́lẹ̀, tí o bá kọ àkọọ́lẹ̀, ohun tó bá gbẹ̀yìn ó fara mọ́ ni. Bó o bá yáwó fún èèyàn tó o bá kọ àkọọ́lẹ̀, ohun tó bá wà ń bẹ̀ yóò fara mọ́ ni. Nítorí Ọlọ́run yìí sọ̀rọ̀ lásán, ó sì mọ ohun tí ń sọ. Nígbà tọ́lọ́run wọn bá ti wá kọ́ wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni, bá a bá ṣe é lọ́wọ́ bẹ́ẹ̀, á rí àǹfààní yẹn. Ohun tá a tún kọ́ nú ohun tá a sọ yìí, òun ni wípé àjìyàn, ìjìyàn láàrin ara wa tá a bá yára wa lówó ń máa ń pọ̀, ń máa ń pọ̀. Ọlọ́run ò sì fẹ́ kí ká máa jiyàn láàrin ara wa. Bá a bá ti wá lákọọ́lẹ̀ inú tí a sọ, inú tá a yára wa lọ́dọ̀ ara wa, bó bá ti lákọọ́lẹ̀, kò ní sáàjìyàn nú ẹ̀ lálìkí, kò ní sáàjìyàn nú ẹ̀ láàrin ara wa, kò sì ní síjà, kò ní sí ìwọ ń kọ́ èmi ń kọ́ mọ́. Ọlọ́run dá sí mọ́kà ìsọ mọ́sá ẹ̀kọ́ wa máa ṣe. A kí gbogbo àwọn tí wọ́n dúró ti Ọlọ́run, tí wọ́n ń ṣe ìgbàwọ́ ètò yìí, àwọn bàbá wa Alhaji wa Yakuba tí ń jọmọ bàbá wa Sheikh Àríkọ́ṣe. Ọlọ́run dákun mẹ́sà ìkẹ́ wọn, mẹ́sà ìgẹ̀ wọn, mẹ́sà ìṣe wọn lẹ́ni àánú, mẹ́sà ìgbòrò azìkí wọn. Àwọn bàbá wa Alhaji Abdulrazaki, ọmọ bàbá wa Sheikh Àríkọ́ṣe, tí wọ́n ń ṣe ìgbọ̀wọ́ ètò yìí, tí wọ́n ń dúró ti àwọn àfa, Ọlọ́run mẹ́sà dúró tì wọ́n. Àwọn bàbá wa Musa, Alhaji Musa, ọmọ bàbá wa Sheikh Alhaji Àríkọ́ṣe, ní gbogbo wọn pátá, Ọlọ́run mẹ́sà dúró tì wọ́n, Ọlọ́run má padà lẹ́yìn wọn. Wọ́n dúró ti àwọn àfa, wọ́n dúró ti Ọlọ́run, Ọlọ́run mẹ́sà dúró ti àwọn náà. Gbogbo àwọn tí ń ṣe iṣẹ́ Ọlọ́run tí ń hàn àti tí ò hàn, Ọlọ́run mọ̀ yín, Ọlọ́run mẹ́sà ìsìn olókàkúlọ́kálùkù lọ́sẹ̀ ọlá wíbẹ̀ jẹ́bẹ̀ Ọlọ́run. Wa sallallahu ala khairi khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله.